Tẹ́ńkókà Alábàdé Kasuwa. Bẹ́ẹ̀ ní Emir déédéé ló ṣe. Kẹ́pẹ́ ní rọ́bà déédéé ló ṣe. Ohun yẹn ní sọ̀tà déédéé ló ṣe. Alàtẹ́kùkà Alábàdé Kasuwa. Ẹ̀sìn ọjọ́ mo dúpẹ́. Ìdílé mi jẹ́
ẹni ọbẹ̀ lọ́wọ́
ó máa lè ṣe báyìí lọ́wọ́.
Nítorí ẹnìkan mi.
Ó máa lè ṣe báyìí lọ́wọ́.
Nítorí ẹnìkan mi.
Alàtẹ́kùkà
Alábàdé Kasuwa.
Ọba èmi ò fọ̀ jẹ́. Ọba èmi lọ́wọ́ kò jẹ́. Èyí ò ní bàbá lẹ̀kẹ́
tó lójú kankan.
Ọ̀ní tèmi ò
jẹ́.
Òní ló pè ní lọ́wọ́
Kò jẹ́.
Kábíyèsí o. Aláyélúwà má ṣe bínú. Kábíyèsí tuntun nẹ́nẹ́. Kábíyèsí tuntun nẹ́nẹ́. Yẹ bèrè láti ọ̀dọ̀ ẹnìkan mi. Ọba rà wá. Gbogbo ọlá onírù gbogbo èrò tí ilé tókó tuntun nẹ́nẹ́ ló ná. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Okay now. Ọjọ́ tí rọba ń bá joyè, gómìnà lè ní kọmíṣánná àbí mínísítà fún ọ̀pá àṣẹ lọ fún wọn. Ọ̀nàrẹ́bù mínísítà. Ẹ ṣé mo dúpẹ́
Kò tọ́pẹ́ dá.
Ẹ ṣé mo
dúpẹ́ kò tọ́pẹ́ dá.
Ìyíwọnú rè yípọ̀ lọ́kùnrin fine man no pimples. Federal minister lẹ́rí yẹn. Bó bá bínú
Ààrẹ rí músẹ́.
Bí ó bínú
Ààrẹ rí músẹ́. Bó bá bínú ààrẹ rí músẹ́.
Èyí wọnú rè yí mi ti ká lára. Mínísítà oyeke
Oyeke, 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 ó dúró, ó dúró, ó dúró, ó fine, ó fine, Ó fine, ó fine, ó fine, ó fine, Ó handsome, ó handsome, ó handsome, ó handsome,
ó dúró ó fáìn bí ti rọba wa. Ọba ronírù ó ansọ. Ọba ronírù gbogbo rìrù àwọn àwọn ọba kì í kù ṣe.
Ó handsome, ó handsome, ó
Ìjọba rògùn sanwó tó gbà lẹ́yìn gbogbo wa. Kánú Stéètì. Alájẹ́ kó bá alábàádé kasuwa. Kẹ́rẹ́kẹ́rẹ́ máa padà sí ìdí sàríà. Ẹni bá ti jẹ́ Dẹ́pútì gómìnà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo bá jọba pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ ní ìran bàbá rẹ̀ lórí Ìjẹ̀ṣà. Ìran bàbá rẹ̀ pásítọ̀. Ìwọ máa rí, kó máa rí, kó máa lọ. Ìran bàbá rẹ̀ lórí Ìjẹ̀ṣà. Ìjẹ̀ṣà orí bí ṣáná. Ilé lẹ́rù ọwọ́ tí mo ná roko rí ọ. Ọmọ fíjú wọ́dà wọ́n rí gbẹ́gẹ́gẹ́. Modern system. Modern system. Modern system ló tún fi náwó. Ẹ̀yin ló ní ìwé bara lẹ̀kẹ́ tó rànjú kankan. Àdìsẹ́ modern system, royal system ló tún fi náwó. Babaláwo kọ́fà, babaláwo kọ́fà. Owó àkọ́kọ́ dá sínú igba babaláwo tí babaláwo ní. Ó máa lè ṣe báyìí dára tí lórí rẹ̀ nìkan bí o.
Mo máa lè ṣe, mo kúkú lè ṣe, báyìí dọ́là o.
Ó máa lè ṣe báyìí dọ́là torí rẹ̀ nìkan bí.
Mo máa lè ṣe,
Mo gbọ́dọ̀ lè ṣe báyìí dọ́là o. Àní ibi lọ rí o.
Wọ́n ti gbé e lọ. Ibi wọ́n rí o, wọ́n ti gbé e lọ. Ibi wọ́n bá ti mọ̀, wọ́n ti gbé e lọ. Ibi wọ́n rí o, wọ́n ti gbé e lọ. Orí kì í bọ̀,
Dọ̀gbọ̀ kì í lù mí.
Òtútù kì í mẹ́ja lábẹ́ odò. Àìkú kì í mọ̀lẹ́, ó kú rọ́jú. Níbi báwo ló ní láti dá lóde. Iwájú iwájú, bàbá ìdílé sí. Àyùlọ àyùlọ lọ́wọ́ yẹnu
Lọ àtẹ̀gbẹ́ lẹ́sẹ̀ tẹ̀.
Orí tẹ́rí láti tẹ̀ àtẹ̀gbẹ́dẹ láyé. Ògbórógbó òun ló ń pàṣírí orógbó. Bẹ́ẹ̀ni ni bòbí ní pàṣírí òbí. Epo àtàrẹ ní pàṣírí àtàrẹ. Àwọn ọlọ́tẹ̀ wọ́n dìde ogun. Wọ́n dìde ogun. Wọ́n ránṣẹ́ padà òṣè. Wọ́n ránṣẹ́ padà òṣè. Ọbẹ̀ oníṣègùn lọ́wẹ́. Ọbẹ̀ oníṣègùn lọ́wẹ́. Wọ́n yọ kó mọ́ yọ kó lọ. Wọ́n yọ kó mọ́ yọ kó lọ. Wọ́n fẹ́ wọlé ọ̀la. Wọ́n ní kàkà kó má jèrè. Àfi ṣàwádà. Ọ̀rọ̀ kẹlẹ́ bàjẹ́ nígbà tó ránṣẹ́ kó dúdú wa.
Òdòdó àbámúra, ó bá ṣe sẹ́nu, ó bá ṣe sẹ́nu, ó bá jọlé wọn lórí. Abẹ́rẹ́
Kò gbọ́dọ̀ kọ́ ohun aṣọ. Kọ̀ọ̀kọ̀ọ̀kan kò gbọ́dọ̀ kọ́ ohun odò. Ẹ̀yin aláyé ẹ má ṣe kọ́ ohun wa wá.
Ibi wọn rí o, wọ́n fi gbé wọn lọ. Kò bá bá mi wọ̀yọ̀ sí ìwọ náà bá lọ́gùn lọ́wọ́.
Kò bá bá mi wọ̀yọ̀ sí, kò bá bá mi wọ̀yọ̀ sí, káwọn lọ tẹ́ paná mọ́. Kò bá bá mi wọ̀yọ̀ sí, kò bá bá mi wọ̀yọ̀ sí, káwọn lọ tẹ́ paná mọ́.
Yàyí rí ẹ.
Àjẹpẹ́, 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 àjẹpẹ́.
Yàyí rí ẹ. Kẹ́ni máa kì í ṣe kò rí.
Ó gbọ́, ó ti dé, ilé tó kún lọ́nà ló jẹ́ òpẹ́.
Aláyélúwà. Ire nílé ire ní òde lẹ́ẹ̀kan sí. Wọ́n lọ pé ẹ̀mí àdúgbàyé. Báyọ̀ is a gentleman. Báyọ̀ is a gentleman. Never will you be Hausa, you may be Yorùbá.
Báyẹ̀rọ is a gentleman.
Ayé àtòrò.
Ayé àtòrò.
Ààrẹ tẹ́ ń kókà.
Alábàádé Kásọ́lá.
Àdúrà
Èbúbí.
Ẹni àfọwọ́dá.
Èbímọ.
Àdúrà
Àìsíkì.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.